Ọ̀pọ̀ ọmọ Yorùbá ni wọ́n ti tutọ́ sókè fojú gbà á pé kò yẹ kí orí adé kúnlẹ̀ níwájú àlùfáà kankan torí ẹnìkan kì í forí adé tẹ̀lẹ̀. Yorùbá bò wọ́n ní tí kò bá nídìí obìnrin kì í jẹ́ Kúmólú. Òun ló dífá fún Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́, Ọba Àfọlábí Ghandi Ọláoyè Òrùmọ̀gẹ̀gẹ̀ Kẹta, tó ṣàlàyé ìdí tó fi kúnlẹ̀ níwájú Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè ti ìjọ Redeemed Christian Church of God lásìkò tó gorí oyè. Ọ̀rọ̀ náà di ohun táwọn èèyàn ń gbà bíi ẹní gbàgbá ọtí lórí ìtàkùn ayélujára, pàápàá jùlọ lásìkò tí Ọba Ghandi ṣẹ̀ṣẹ̀ gorí oyè. Wọ́n bẹnu àtẹ́ lu ọba àlàyé náà wípé gẹ́gẹ́ bí àṣà àti ìṣẹ̀dálẹ̀ ilẹ̀ Yorùbá, ọba kò lẹ́tọ̀ọ́ láti kúnlẹ̀ tàbí wólẹ̀ níwájú ẹnikẹ́ni. Wọ́n ní ipò ọba ipò ńlá, kódà igbákejì òrìṣà ni àwọn èèyàn mọ̀ wọ́n sí gẹ́gẹ́ bí Elédùà Aṣẹ̀dá Adẹ́dàá ṣe fi wọ́n sí ipò náà. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀ láìpẹ́ yìí nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe pẹ̀lú gbajúgbajà òǹṣètò kan, ìyẹn Tẹ́jú Babyface, Kábíyèsí ṣàlàyé pé tó bá jẹ́ pé oníṣẹ̀ṣe ni ẹni tó jẹ́ ọba àlàyé náà, tóun sì kúnlẹ̀ níwájú babaláwo, kò sẹ́ni tó máa sọ nǹkan kan. Kí ló wáá dé tó jẹ́ wípé nígbà tóun kúnlẹ̀ níwájú adarí ìjọ Ìràpadà Kristi, ìyẹn The Redeemed Christian Church of God, Pásítọ̀ Adébóyè, ni àwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí máa gbọ́rọ̀ pòyẹnu tí wọ́n sì ń sọ kòbákùngbé ògúlùtù òkò ọ̀rọ̀ ṣọwọ́. Ó ṣàlàyé pé òun ò lè kúnlẹ̀ síwájú Pásítọ̀ Adébóyè mọ́ báyìí, àyàfi tó bá ní ìdí pàtàkì kan ló kù. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé láòkó ìfisórí oyè yẹn, ìfisórí ipò gẹ́gẹ́ bí ọba ní ẹni tó jẹ́ Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́ yìí ló kúnlẹ̀ níwájú adarí ìjọ Redeem. Ó ní nígbà tóun ṣẹ̀ṣẹ̀ gorí oyè nígbà náà ni eléyìí wáyé. Ọba Ghandi ṣàlàyé síwájú sí i wípé nígbà tó yá làwọn èèyàn rí fọ́tò Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ tó ti wàjà, Ọba Jimoh Ọládùnní Oyèwùmí Ajagungbadé Kẹta, níbi tó ti kúnlẹ̀ níwájú àlùfáà ìjọ Àgùdà tí ó sì tún ṣí fìlà rẹ̀ níwájú àlùfáà rẹ̀ pẹ̀lú. Ó ní àwọn èèyàn ò rí eléyìí o. Àkókò tí òun wá kúnlẹ̀ níwájú ẹni tó jẹ́ olùṣọ́ àgùntàn yẹn, Pásítọ̀ Adébóyè, ni àwọn èèyàn wá ń gbọ́rọ̀ pòyẹnu. Ọba àlàyé náà tún ṣàlàyé síwájú sí i pé àìmọye ọ̀pọ̀ fọ́tò míì tún jáde léyìí tó ṣàfihàn bí Aláàfin tó wàjà, Ọba Lámìdí Adéyẹmí, ṣe kúnlẹ̀ nínú ṣọ́ọ̀ṣì níwájú pásítọ̀. Ó ṣàlàyé pé mùsùlùmí gan-an làwọn ọba yìí o, tí wọ́n tún kúnlẹ̀ níwájú àlùfáà. Bákan náà ni fọ́tò Ọọ̀ni Ilé-Ifẹ̀ náà jáde níbi tó ti kúnlẹ̀ fún àdúrà. Ọba Ghandi ṣàlàyé, ó ní eléyìí kì í ṣe wípé bóyá èèyàn ń kéré ara ẹni tàbí fi orí adé wọ́lẹ̀. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ní ìlara ló ń ṣe àwọn tó ń tàbùkù òun pé òun kúnlẹ̀ níwájú àlùfáà. Kábíyèsí náà ní òun ò ní tọrọ àforíjì lórí wípé òun kúnlẹ̀ níwájú àlùfáà, àti wípé tí ó bá yẹ kí òun ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú, òun kò ní rò ó lẹ́ẹ̀mejì kí òun tó kúnlẹ̀. Ṣáájú ni Pásítọ̀ Adébóyè ìjọ Redeem sọ wípé ó ti pẹ́ tí òun ti mọ̀ pé Ọba Ghandi Ọláoyè Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́ wá sáyé láti wá jẹ ọba ìlú Ògbómọ̀ṣọ́. Adébóyè nígbà tó ń sọ̀rọ̀ ní Beulah Baptist Conference ní Ògbómọ̀ṣọ́ níbi tí ìsìn ìdúpẹ́ tí wọ́n gbé kalẹ̀ láti ṣe ayẹyẹ gbígba ọ̀pá àṣẹ Ṣọ̀ún ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́, ó sọ wípé òun mọ̀ wípé Ọba Ghandi yóò jẹ ọba. Bákan náà ló ṣàlàyé ìdí tí kò fi dá Pásítọ̀ Àfọlábí Ghandi Adéoyè dúró nígbà tó fi tó o létí pé òun fẹ́ dupò Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́. Pásítọ̀ Adébóyè ní nígbà tó wá sọ́dọ̀ òun láti sọ fún un pé oyè ọba Ṣọ̀ún ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́ tọ́ sí i, ìyẹn sílé rẹ̀, òun sọ fún un pé kó lọ gbàdúrà. Ó ní ọba náà padà wá sọ fún òun pé kò tí ì gbọ́ nǹkan kan. Òun tún sọ fún un pé kí ó tún padà lọ gbàdúrà. Lẹ́yìn ìgbà díẹ̀ ló padà wá tó sì sọ fún un pé Ọlọ́run ti sọ̀rọ̀, òun gbọ́ ohùn rẹ̀ wípé kí òun dupò Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ nígbà náà. Ó ní nígbà náà lòun tó sọ fún un pé kó lọ nítorí wípé Ọlọ́run ti kádàrá rẹ̀ pé yóò jọba.
Tí òun sì sọ fún un pé kí ó lọ́ọ́ jẹ oyè Ṣọ̀ún ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́, tí Ọlọ́run sì ní kó jẹ́, àti wípé òun sọ fún un pé ọ̀rọ̀ Ọlọ́run ṣe pàtàkì ju ọ̀rọ̀ èyí tí òun bá sọ lọ. Nínú ìwàásù rẹ̀, Adébóyè rọ Ọba Ghandi Ọláoyè láti gba àwọn ènìyàn mọ́ra kí ó sì gbé jẹ́ kí àlàáfíà àti ìṣọ̀kan jọba nílùú Ògbómọ̀ṣọ́. Lẹ́yìn ìwàásù rẹ̀, Pásítọ̀ Adébóyè fi òróró ya Ọba Ghandi Afọlábí àti ìyàwó rẹ̀ sí mímọ́, ó sì gbàdúrà fún wọn fún ìlọsíwájú ìjọba lásìkò rẹ̀ gẹ́gẹ́ bí Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n ariwo ńlá sọ wípé gẹ́gẹ́ bí ọba ilẹ̀ Yorùbá, eléyìí ò lẹ́tọ̀ọ́. Bí àwọn kan ṣe ń bẹnu àtẹ́ lu ìgbésẹ̀ ọba yìí, bẹ́ẹ̀ làwọn kan sọ wípé ọba bá lórí ohun gbogbo ni, àti pé ọba gbogbo ẹ̀sìn ni ó láǹfààní láti ṣe, kì í ṣe ẹ̀sìn kan. Bákan náà làwọn kan sọ wípé ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́, ìṣẹ̀ṣe làgbà, wípé ìṣẹ̀ṣe ni wọ́n fi gbé ọba dórí ipò, kì í ṣe ẹ̀sìn ìgbàgbọ́. Ju gbogbo ẹ̀ lọ, ọba ọ̀hún ti wá ṣàlàyé pé òun kọ́ ni àkọ́kọ́ ọba aláyé tí yóò hurú ìwà báyìí, pé ọ̀gọ̀ọ̀rọ̀ ọba aláyé náà ti kúnlẹ̀ níwájú àlùfáà nínú ìjọ, kódà àwọn tí kì í ṣe ẹlẹ́sìn ìgbàgbọ́ tí wọ́n jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí, wọ́n ti lọ sínú ìjọ tí wọ́n sì kúnlẹ̀ níwájú àlùfáà. Ó ní torí ìdí èyí, ariwo lásán òun ni àwọn èèyàn ń pa ọ́, kódà òun ò ṣetán láti tọrọ àforíjì lórí ìwà yìí.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.